Tó ṣẹlẹ̀ ní Ìgàngàn yẹn, ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún àwa tá a jẹ́ àjàgbara ilẹ̀ Yorùbá, torí pé àwọn ará míì ni wọ́n wá ń jà wá lógun yìí. Kò sì yẹ ká káwọ́ léwọ́ báyìí ká máa wá wòran.
Kí ni ẹ wá rò pé àwọn agbófinró, àwọn aráàlú àti àwọn èèyàn tí kìíní kan tẹ́ rò pé wọ́n lè ṣe?
Èyí tí mo rò pé a lè ṣe tó yẹ ká ṣe náà ní ká ké gbàjarè kí gómìnà wa ó fún wa láǹfààní. Àwọn ọmọ ogun bẹ́ẹ̀ ńlẹ̀ yìí náà, kì í ṣe pé Fúlàní ò lè borí wa, ṣùgbọ́n gbogbo ọmọ ogun tá a lá ní náà lè dófin mú látọwọ́ ara wa. Látàárọ̀ náà láti tún gbọ́ pé gómìnà ti kó àwọn ọlọ́pàá lọ́bẹ̀, wọ́n ti kó àwọn kíníkan lọ́bẹ̀, kí wọ́n ó jẹ́ káwa náà gbèjà ara wa. Bàbá wa Awólọ́wọ̀ ti sọ láti jẹta ìjẹ́ẹ̀dógún pé fúnra wa la gbèjà ara wa, lágbára wa kalẹ̀ o. Básìkò bá sì ti tó, ẹ̀ tí ń sá fún kú níbí, tó bá sá fún kú ní ó lè pàdé kú bẹ̀rẹ̀.
Ǹjẹ́ ẹ rò pé àwa Yorùbá ṣetán láti gbèjà ara wa?
A ṣetán láti gbèjà ara wa o, káwọn ìjọba wa ó fún wa lórí ọ̀fẹ́.
Kí ni ọ̀rọ̀ yín fún àwọn lọ́balọ́ba wa?
Àwọn lọ́balọ́ba yìí náà, bígbà tí àwọn náà ń dọwọ́ bo irọ́ ni. Irú ètò ìṣẹ̀lẹ̀ ní Gàngàn yìí, apá kan bẹ̀ mo fẹ́ rí sọ wípé tó yẹ kí ọba, kí wọ́n lé ọba kúrò lórí ìtẹ́, kí wọ́n sun ààfin ọba ná nílẹ̀ Yorùbá. Irú oorun wo là ń sùn? Ṣùgbọ́n àwọn ọba yìí náà, kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kí wọ́n èmi jù ọ lọ, ìwọ ojú mi, tàbí bóyá ní dúkìá kan lọ́dọ̀ àwọn ìran yìí, kí wọ́n gbàgbé ẹ̀ náà, kí wọ́n má fi tà wá ní sóko ẹrú rárá nílẹ̀ yìí o.
Ǹjẹ́ ẹ̀yin gan nígbàgbọ́ nínú àwọn agbófinró gan?
Ìgbàgbọ́ kankan sínú agbófinró, kò sí ìgbàgbọ́ kankan nínú agbófinró. Àwa gan agbófinró fúnra wa.
Ẹ ṣé púpọ̀ sí.